Oníbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pé àwọn obìnrin tí wọ́n ṣe haidọ̀ nínú Ramadan kí wọ́n lè fẹ́ gba sítátù Shawwal, pé ṣé wọ́n kọ́ pé èyí tí wọ́n jẹ́ nínú Ramadan náà kán tó gbà ní, àbí wọ́n lè gbà kán padà máa gba èyí tí wọ́n jẹ lẹ́yìn?
Ìdáhùn ni pé gbogbo obìnrin tí ó bá ní ààwẹ̀ tí ó jẹ́ nínú Ramadan tí aládé rẹ̀ jẹ́ kó lè gbà, tí ààwẹ̀ bá ti parí, ní tí ó kọ́kọ́ gbà nù before aládà, ní tí ó kọ́kọ́ gbà nù before kó tó gba ààwẹ̀ náfìlà sítọ́tù Shawwal, sítọ́tù ayyami Shawwal. So torí pé ẹ̀kíní náà ààwẹ̀ Ramadan ló jẹ́ dandan lórí sítọ́tù Shawwal, bí ọgbà kìí ṣe dandan, kó gbà ọlọ́lá ó sì yóò sì mẹ́sàn pẹ̀lú ọgọ́lọ́, ṣùgbọ́n bí ọgbà kìí ṣe dandan. Ṣùgbọ́n ààwẹ̀ Ramadan ni pé tó bá lásìkò tí ó fi gbà tí ó gbà sóye, tó bá fi àsìkò tí ó fi gbà tó fi gba ààwẹ̀ Shawwal yìí, sítọ́tù Shawwal yìí, tó ń tàn bá lọ lè kú bẹ́ẹ̀ ọlọ́wọ́ bì, torí ọ̀ràn yẹn ọlọ́wọ́ ọba ni ẹ̀ náà ló fi láre wọn sóye. Èèyàn kí ẹni tí ọba lọ́rùn àti ọ̀ràn yẹn bá tó bá jẹ gbèsè sóye, kì í ṣe sàárà. Ó ti yẹ pé kì í ṣe sàárà lọ́bẹ̀ sọ̀rọ̀ náà dàbẹ́ pé ọfẹ́ wà lẹ́kùn ṣẹ́ fúnra ẹ̀ nù. So ojú iṣẹ́ rẹ̀ ní wọ́n ní pé iṣẹ́ rẹ̀ kò tí ì ṣe láṣẹ pé wọ́n lọ́n ṣàdékùn iṣẹ́, so kò bá mu rárá. Bí ìgbà tó yẹ pé èèyàn fẹ́ ra kálọ́dọ̀ ẹnìkan, wọ́n fẹ́ ra ẹ̀wà garawa kan, kò wá wọn pé fún tọ̀ wọ́n wọn dájú ìdájú lọ́tà sí fún wọn ni ẹ máa gbé lọ, so òun bá yín fẹ́ nìsín, ẹ bá jẹ́ fẹ́ yín lé ní títọ̀ wọn gbà, títọ̀ wọn gbà kò ní gbà. So kò jẹ́ ẹnu sọ wọn kò ṣàánú wa. So wọn tọ̀ wọn tó bá ṣe bẹ́ẹ̀ kò dáa. Wọ́n ní àwọn onímọ̀ wọn sọ pé la yatanafalu man alayhi fardun, la yatanafalu man alayhi fardun, ẹni tí ọba lọ́rùn yẹn tí ó san gbèsè, ọba jẹ gbèsè ọ̀ràn yẹn, kìí ṣe náfìlà, kìí ṣàlékún ṣẹ́ níbi nǹkan yẹn o, àwọn tí yóò fi ṣe ọ̀ràn yẹn rẹ̀ sóyè tó bá ṣe pẹ̀lú ògo Ọlọ́run lásìkò bá kò gbà àsìkò tiẹ̀ kù sóyè kọ́ra kọ́ ẹ pé 15 days ní ń tọ́ mi ṣe haidọ̀ rẹ̀ ibi tó pé ó jẹ́ Amadu aksa Amadu haid, ọjọ́ tí àwọn obìnrin ṣe haidọ̀ tó pín náà lọ́gùn jù. So ó lè gbà pẹ̀lú ògo Ọlọ́run tí wọ́n fẹ́ àwẹ̀rọ̀ lọ́rùn kò sí ká tó le, àwọn obìnrin ń gbà bẹ́ẹ̀, Alhamdulillah. So yé wa, so ẹ bá sì lè gbà kó sá sọ̀rọ̀ yẹn rẹ̀, Ọlọ́run àbàlà tó ní wọn. Àwọn onímọ̀ míì náà nínú àwọn olùmọ̀ wa lásìkò yìí, àwọn ọmọ sọ pé ó lè kọ́kọ́ fẹ́, ó lè kọ́kọ́ gba Shawwal náà, títorí pé Nana Aisha sọ pé radiyallahu anha, òun máa ní gbèsè àwẹ̀ lọ́rùn, òun máa ní gbèsè àwẹ̀ Ramadan lọ́rùn, òun yẹ san títí tí ó fi dé pé Ṣàbán ó fi dé, kóun tó wá san gbà yẹn, títorí bí Anábì ṣe rí lọ́dọ̀ sallallahu alaihi wasallam. Yẹn ni pé ń fẹ́ máa ń fún Anábì lẹ́tọ̀ ẹ̀ ẹ̀fẹ́ tí káàró ó disturb sóye. Nígbà tó ti jẹ́ pé sísan àwẹ̀ Ramadan kì í ṣe pé jọjọ dandan kí wọ́n tó tẹ̀lé ra àbí kí wọ́n ṣe san immediately, wọ́n ti jẹ́ pé tọ́jà ní ṣe san immediately, so ní ọjọ́ kí Nana Aisha ọ̀rẹ́ ti máa san fún àdìsẹ́ ọ̀sán tó wọ́n ṣe sẹ́ńbà pé ìgbà tó ti rí bẹ́ẹ̀. So nínú àbádáadáa ní ká tààrà kárò sí Nana Aisha ni pé ah, Nana Aisha ò ní máa wo Shawwal àbí síta Shawwal kọ́ máa wo lọ́kọ́ máa gbà. So àjẹ́ pé ń gbà síwájú kó tó sàn kọ̀dọ̀ nù. Ṣùgbọ́n ẹ̀rí yẹn fi kíkọ́ ọ̀lẹ̀ kọ́sì ẹ̀yìn tí mo gbà lérò ni pé ìṣe istidlal mú ẹ̀rí níbi ìfi ọ̀rọ̀ yìí ṣẹ̀rí. So fi bá ọ̀rọ̀ àbàrà tó nínú ti torí pé ẹni tí ìrànlá ṣàtẹ́ pé wọ́n rò pé ẹ̀tọ́ àwọn tẹ́ káwọn ò ṣe lọ́jọ́ rẹ̀ fáwọn tó káwọn ṣe fún Ànábì sallallahu alaihi wasallam, òun ni ò jẹ́ kí àwọn tètè gba ààrẹ tí àwọn jẹ́ nu Ramadan. Ntọ́fà ni pé ìtẹ̀sán ààrẹ Ramadan kì í ṣe dandan, ìṣètò àwọn ṣeré jẹ́ dandan fáwọn, so that kì í jẹ́ pé ń túmọ̀ sí pé etí wọn fi ti san ààwẹ̀ Ramadan tí jẹ́ pé kì í ṣe dandan, tó sì jẹ́ pé aṣọ kọ̀dọ̀ gangan tí san Ramadan gangan dandan ni. So láti fi ṣe ẹ̀tọ́ ànábì fún wa láti ṣe pé sallallahu alaihi wasallam, kò yẹ kí ẹ pé yẹn ní àwọn mú wa gba sítàtù Shawwal, èyí yẹn pé wọ́n á fi síta, wọ́n á fi ẹ̀tọ́ yẹn lé, wọ́n á máa sọ pé sítàtù Shawwal lókùtà àwọn gbà. So kò bá mu rárá. So ọ̀rọ̀ yẹn lẹ. So àbí ẹ̀rí ìtàkùn ṣe tán fi àdéhùn ṣe iṣẹ́ rí ọ̀lẹ̀ Ọlọ́run àbàlà tó ní ma. Lẹ́yìn náà ni wípé Jáde ká mọ̀ pé ọlẹ̀ ànábì sọ pé sallallahu alaihi wasallam man sama Ramadana thumma atba'ahu sittan min Shawwal kana ka siyami dahr. So ẹni tó bá gba àwọn Ramadan tó wá gba mẹ́fà tẹ̀lé, mẹ́fà gbà tẹ̀lé nínú fi Shawwal, nínú oṣù Shawwal. So zarf zaman, so zarf zaman ismu zaman yìí tó pé oṣù Shawwal la yaqa'u ala ghayrihi, kò lè àletú sóṣù mi. So ẹ̀kí náà àletú sí oṣù mi tábí sọ pé àbí ọtọ́ kí wọ́n gba lóṣù mi lápèjúwe. Bákan náà, so anábì ní tó fi tẹ̀lé lọ́fi jẹ́ pé àwọn onímọ̀ kan sọ pé tó dájú tó bá mu jù ó ní pé kí wọ́n sáré gba àwẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yẹn, torí pé fún àtúbà síta ní Shawwal ànábì sallallahu alaihi wasallam ó fi ọjọ́ mẹ́fẹ̀ẹ̀fà ó gbà tẹ̀lé àwẹ̀ Ramadan, pé so that ẹni tí kò bá ṣe bẹ́ẹ̀ yóò tó kò gbà tẹ̀lé ra wọn, ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ni pé ó gbà tẹ̀lé ra wọn, kò gbà tẹ̀lé ra wọn, so kò sí èyí tí ò tọ́ ń bẹ̀ sóyè wa. So Ọlọ́run bàbá tó ní ọmọ náà.